ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, agbé ògo fún ọba náà.
الحمد لله رب العالمين.
Ọba tó lọ́pẹ́ tó lẹ́yìn, ọba náà la fọpẹ́ fún.
الحمد لله.
Kò ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́.
آمين.
Ọmọ ṣe wá lẹ́rú aláìmoore.
آمين.
Gbogbo àtà bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣàlékún oore wa.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run. Àtọrọ fún gbogbo àwọn tí wọ́n fi mọ́ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn àfá, àwọn ìmáàmù tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Yóò bá wa gẹ̀ wọ́n, yóò bá wa yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Bàbá ìmáàmù Jadidin Damala, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Adédìgbà ajal kìyàmù ọ̀dà fún wọn.
آمين.
Bàbá wa Adédọ̀yìn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa kọ́mọ kí wọn, màmá wa Jẹjẹrẹ ajá Fatima, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Mustapha gbọ́dọ̀ sí ayọ̀gọ́, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Fáwọn Qamardin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Fáwọn Sọfíyullahi Hamza, fáwọn Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run mọ́sà bá wa pọ́n pọ̀ kẹ́.
آمين.
Gbogbo àwọn ẹni tí wọ́n bí wa ní baba níyà tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí a máa dá fún wọn.
آمين.
Àwa tọrọ fún bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, táwọn èso wọn tí wọ́n ṣe sábàbí Iṣẹ́ ń takuntakun yìí, Ọlọ́run jẹ́ kí àwọn máa dáa fún wọn. Gbogbo àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣàbá kẹ́ wọn gẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Ọlá àti la ilaha illallah. Lẹ́yìn náà tọrọ fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh Imam Hudhayfa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀. Àyè tó tó wọn sí wọn ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá wọ́n jẹ́ odi ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run bá fi sí tó nínú gba àwọn kọ́mọdé orí ṣe kẹgbẹ́ orí ṣe ọlọ́run àti tí wọ́n kálẹ̀ jẹ́ Ọlọ́run mọ́tò wọn lọ́rẹ̀ jálùbákẹ́ ọmọ pẹ̀lú tí wọn náà lọ́la ìkí méjì Ọlọ́run. Àtọ̀rọ̀ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله عمره.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀. Ọlọ́run lé wọn kún lálàáfíà, kó lé wọn kún lára líle.
Àmín.
Máa hàn lé wọn mọ́ dáadáa wọn. Ọba tí ń kún wọn tí ètò náà fi ń gba ṣíṣe, Ọlọ́run má yẹ̀ fún wọn.
Àmín.
Ọlá àti la ilaha illallah, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí Ọlọ́run fi wọ́n ṣe sábàbí iṣẹ́ takuntakun yìí.
Allah.
Ó bẹ̀rẹ̀ láti lọ Alhaji wa Abdulrazak, fi dọ́dọ̀ ajiwa Musa, ajiwa Abdulmujib, ajiwa Yakub, ìkárí gbogbo àwọn tó kù náà lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ọlọ́run abẹni Ọlọ́run afọláàkà oṣù ẹ̀gbẹ́ ọba ti fi àwọn sọ bàbá àtìyá lórúkọ rẹ̀, Ọlọ́run mọ́sà fọmọ fáwọn náà nìyí.
Àmín.
Ọlọ́run má fọmọ tẹ́ wọn, má fọmọ tí wọn.
Àmín.
Àwọn tẹ́wọ́ gbọ́ láàsìlámù lọ́dọ̀ àwọn òbí, Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ tẹ́wọ́ gbọ́ láàrin lọ́dọ̀ tiwọn náà.
Àmín.
Ọlọ́run kó wá fi wọn láyà balẹ̀, ọjà táwọn náà fi ń rà síwájú Ọlọ́run, Ọlọ́run mọ́sà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Ọlá la ilaha illallah, jálọ wọn máa dáa kí àbọ̀ wọn máa dùn. Ọlá àti la ilaha illallah. Àtọ̀rọ̀ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run má fàárẹ̀ sí wọn o.
Àmín.
Jẹ́ kí lè kó wá orójú jọ́nà kó wá gbà yìí.
Àmín.
Ìfàyàbalẹ̀ tìlítìlú, Ọlọ́run má jẹ́ wọn nú ọ̀rẹ́ nìkankan.
Àmín.
Ọlá la ilaha illallah. Àwa tọrọ fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Sunna TV Yorùbá, ọkùnrin wọn obìnrin wọn, Ọlọ́run bá fi ilé wọn láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run má dáhùn náà láàmú, má já àárẹ̀ ò sí wọn o, má jẹ́ wọn ṣàárẹ̀, fi wọn láyà balẹ̀, má dà wọn láàmú, má hàn lé mà, àlọ́ wọn kó máa dá, àbọ̀ wọn kó máa dùn. Nǹkan táwọn náà béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣàfi lé wọn lọ́wọ́.
Àmín.
Bí akíla hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà a ní tẹnugbó lọ bí òwò.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀gún ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wa.
Àmín.
Ọ̀dọ́ ayé ò ní gbé wa lọ. Ẹni títí ẹ̀ ti bàjẹ́ tí ń wẹ̀yàn kunra kò ní kóná mọ́ ti wá.
Àmín.
Ẹni títí ẹ̀ ti jábọ́ kò ní náà ọgán ti wá.
Àmín.
Àgbọ́yé ìfáàmù òdodo Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Ìmàmọ̀ lẹ́yìn tí wúlò fara ní tí wúlò fara àdúgbò tí ń gbé ìsìlámù ńlá, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kọ́ ẹ máa ṣe láàárọ̀ lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́, Ọlọ́run mọ́jà àjọ lójú ọlá ìpé méjì Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsunsun jẹ́. Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgarí sùn. Ọlọ́run bẹ lẹ́yìn àsunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àsunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn
àsunsun jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgarí sùn.
Ọlọ́run bẹ lẹ́yìn àsunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
A kí Ọlọ́run.
Allahu.
Kíkí tí a kí Ọlọ́run, ọyọ̀ọ̀dà ikù láyé wa dàsìkò yí, ọba náà la dúpẹ́ fún. Èyí tí ọmọ ìjọrọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí náà ní alistiza obi díìnì wàbí ulama'ihi. Òun náà ní Ìfiṣe yẹ̀yẹ́, ìfi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́, àti àwọn olùmọ̀ ẹ̀sìn, àwọn tí wọ́n mú ẹ̀sìn Ọlọ́run tí wọ́n mójútó níkọ̀kọ̀ àti ní gbangba. Òun náà ni ọmọ ẹjọ́ ọ̀rọ̀ tá a fẹ́ yànnà náà nípa pé haqiqatuhu wa madahiruhu wa hukmuhu.
Allah Allah.
Pàápàá ohun tá à ń pè ní ìfi ẹ̀sìn Ọlọ́run máa ṣe yẹ̀yẹ́, àwọn ìṣàfihàn tí ń bẹ lára ìfi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́ àti ìdájọ́ táwọn àáfàá mú jáde ń bẹ. Jàmá, bá wo alistizahu bid-dini, ihun tí ń jẹ́ ìfi ẹ̀sìn Ọlọ́run ọba máa ṣe ẹ̀yẹ́, nǹkan tó ń tóbi ní nínú ẹ̀ṣẹ̀.
كبائر الإثم والعدوان على حدود الله.
Òun náà ní ẹ̀ṣẹ̀ tó tóbi ní tọ́já sí pé ìtayẹ ẹnu àlà sófin Ọlọ́run ní àti gbogbo ohun tí ń jẹ́ àwọn tọ́lọ́run bá ṣe lọ́wọ́ dá gbọ́dọ̀ súnmọ́.
وحرماته. قال الله تعالى.
Ọlọ́run ní sọ nínú Kùránì wípé
يحذر المنافقون أن تنزل عليهم سورة تنبئهم بما في قلوبهم.
Ọlọ́run láwọn mùnáfìkì èèyàn káfẹ́sí Ọlọ́run ṣe yẹ̀yẹ́, àwọn olùmọ́ní sí mọ́tòlù mùnáfìkì, àmì tá a fi ń dá àwọn mùnáfìkì èèyàn mọ̀ ní káfọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run káfi ṣe yẹ̀yẹ́. Wọ́n ní Ọlọ́run wá ń jẹ́ àdáàmọ̀ nínú Al-Kùránì pé àwọn mùnáfìkì wọ́n ń ṣọ́ra, wọ́n ń ṣọ́ra pé kí súrà mọ́ sọ̀kalẹ̀ kó wá ṣe àlàyé ohun tí wọ́n dì sọ́kàn tó wà lọ́kàn wọn sẹ́sìn Ọlọ́run sànẹ́bì.
قل استهزئوا.
Ọlọ́run ní kò lè ṣáàtì o, ẹ múra mọ́, ẹ máa ṣe, ẹ máa fẹ̀sìn Ọlọ́run ṣe èèyàn.
إن الله مخرج ما تحذرون.
Ọlọ́run ní kúlù sáàtì o, ẹ múra sí, ẹ máa fẹ̀sìn Ọlọ́run ṣe ẹ̀yẹ́.
إن الله مخرج
Ẹ má jẹ́ ó ṣe yín lẹ́mọ̀. Inna Allaha mukhriju ma tahdharun. Ọlọ́run ọba gọ́ga fúnra rẹ̀ yóò padà wá mú jáde fi hàn yín, yóò fi hàn sáyé ohun tẹ̀ ń fura sí, tẹ̀ ń ṣọ́ra sí pé kó má ṣẹlẹ̀, yóò padà ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ ṣe lábẹ́nú, gbogbo ohun tẹ́ ẹ sọ láyé dasọ́lọ́run, gbogbo ohun tẹ́ ẹ sọ láyé dasẹ́sìn, gbogbo ohun tẹ́ ẹ sọ láyé dasáwọn ẹni ẹ̀sìn, Ọlọ́run náà wọ́n padà ṣàfihàn rẹ̀.
ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب.
Ọlọ́run ní wa nẹ́bí wọ́n bá bí wọ́n lé ńgbà wọ́n sọ bù ṣe, torí pé àyà àtàǹkẹ́ inú ogun Tàbúkì lọ́rọ̀ ti ṣẹlẹ̀ ni wọ́n sọ̀rọ̀ sáwọn tí wọ́n jẹ́ olè Kùránì, àwọn tí wọ́n mójú tẹ̀sìn Ọlọ́run. Ọ̀kan nínú àwọn mùnáfìkí ló sọ̀rọ̀, ó ní mi ò rírò àwọn olùkàwà yìí rí tọ́já sí pé wọ́n fẹ́ràn kún wọn, wọ́n lè jẹun yó, bẹ́ẹ̀ ni ọ̀ràn sì ń dán lẹ́nu wọn, wọ́n wá ya wọ́n yọjọ níbi kápàdé ọ̀tá, ojo ni wọ́n. Ọ̀kan nínú àwọn olùgbàgbọ́ òdodo wá ń fún un lésì pé ọ̀rọ̀ òdìbò ti sọ ní bí ọ̀kọ́jà pé ìwọ tó ń sọ̀rọ̀ mùnáfíkì ni ẹ́, oníwà àgàbàǹgebè ni ẹ́. Ìgbà tí wọ́n wá fọ ọ̀rọ̀ nílọ tí wọ́n fi gún lójú, ẹni tó wá sọ̀rọ̀ fún Abdullahi ní bàdọ́dọ̀ ànábì lọ sọ ohun tó sọ fún ànábì tó wá ní à bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, mi ò gbà, mi ò sọ tèmi bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ tí máa ń sọ bọ́ bá dàrú tán.
ولئن
Ọlọ́run wá ní wọn ànábì, bọ́rọ̀ bá di ibi tọ́dọ̀dọ̀ rẹ tọ́dọ̀dọ̀ wọ Muhammad tó ń bi wọ́n léèrè pé ihun tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ àìdá tẹ́ ẹ sọ yìí, àbáwọn ẹni ẹ̀sìn tẹ́ ẹ fi ń ṣe yẹ̀yẹ́ yìí, kí ló kí lẹ́ gbà lérò, kí ló fa sábà bí tẹ́ ẹ fi ṣe? Wọ́n ni a kàn ń sọ̀rọ̀ ni, àwọn sì ń ṣeré ni.
كنا نخوض ونلعب.
À ń sọ̀rọ̀ ni, a kàn ń sọ̀rọ̀ lásán ni, bẹ́ẹ̀ ni a sì ń ṣeré, eré là ń ṣe.
قل
Wọ́n Muhammad sọ fún wọn yìí pé
أبالله وآياته ورسوله كنتم
Ọlọ́run ní sọ́tọ́ sọ́ba mọ̀kọ́jẹ́pọ̀ lọ́hun àtòjíṣẹ́ rẹ̀ àtàwọn àmì Ọlọ́run lẹ́yìn ọgbà wọn lẹ́fì mọ́ sí wọ́n ṣe ẹ̀yẹ́, lẹ́fì mọ́ sọ̀rọ̀.
تعتذروا.
Ọlọ́run ní ẹ lọ gbọ́ o, ẹ má wá dí ọ̀ràn, ẹ má wá wíjàre.
كفرتم
Ọ̀dẹ̀ ìmánì kan. Ọlọ́run ní ẹ má wá wíjàre torí ẹ ti hùwà pòkì, ẹ ti hùwà ìgbọràn sọ́lọ́run lẹ́yìn ìgbàgbọ́.
إن نعف عن طائفة منكم.
Ọlọ́run ní bá a bá ńlá mójú kò fáwọn ìjọ kan nínú yín lọ́lá ìgbàgbọ́ wọn tí wọ́n sì ṣe mímọ́.
نعذب طائفة.
Á padà fi ìyà jẹ àwọn kan láàrin yín lérí bí wọ́n ti wà, ìyà ó jẹ wọ́n lérí gbogbo ìgbésẹ̀ wọn tí wọ́n gbé.
إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا
Ọlọ́run bá a bá mójú kó fáwọn nǹkan láàrin yín níbi ìṣe mímọ́ pé wọn ò gbà á lérò tí wọ́n fi ṣe, kì í ṣe ohun tí ó ń tẹnu wọn jáde ni wọ́n ń rò lọ́kàn wọn. Ọlọ́run nínú azibu ìfatan, á padà fi ṣe kí ni, á fi àwọn kan níyà lérí pé ohun tí wọ́n gbà lérò àti inú ọkàn wọn bí anahum kanu mujrimin, torí pé àwọn ipò òkè èèyàn ni wọ́n, ọ̀daràn sí ni wọ́n, ìwà ọ̀daràn ni wọ́n wò. Jàmọ́ bàbá wa wò, ọwá wípé ọwọ́ anú ẹ̀rí tó yanjú pé gbogbo ẹni tó bá fi Ọlọ́run ọba adẹ́dà tó bá fi ṣe ẹ̀yẹ, àbí ó fi ayé Ọlọ́run nínú Al-Qur'ani ó fi ṣe ẹ̀yẹ, àbí ẹ̀sìn Ọlọ́run ló fi ṣe ẹ̀yẹ, abọ́ranyàn kan nínú ọ̀ranyàn Ọlọ́run ló sọ di ohun fàájì, àbí ọwá mú ìdí ọ̀ràn kan tọ́lọ́run fílẹ̀ ó fi ṣe fàájì, fahuwa káfir. Kẹ́ńtọ̀ ń mọ̀ pé ìwẹ́ ń tọ́kọ̀ ìsọlọ́hun lòún wù, ìgbésẹ̀ ẹni tó hùwà pò kí ìsọlọ́hun. Bọ́bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá wà wà lágbègbè ibi wọ́n ń gbé ń fọlọ́hun ṣe ẹ̀yẹ, tí wọ́n ń dájọ́ ẹ̀sìn wọn jọ, tí wọ́n ń pọ́lọ́hun làwọn fi ń ṣe ẹ̀yẹ, bá a bá wà lágbègbè bẹ́ẹ̀, ìjẹ́ mùsùlùmí, ìjọmọlúwàbí wa, Kùránì pè wá sí àkíyèsí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mú láàyò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ yàn láàyò àwọn mùnáfìkí èèyàn, àwọn tó já sí pé agbọ́ yìí sọ yìí yọkàn wá nǹkan kan yóò hun jọ kẹ́lẹ́ rẹ́rìn kínú yín lè dùn. Ọlọ́run ní ẹ má gbàgbé o, kó lè wá jọ́rọ̀ Ọlọ́run, ó lè jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó lè jáwọn ẹni afẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn hàn. Ọlọ́run ní qad nazzala alaykum fil kitabi.
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا
في حديث غيره
إنكم إذا
مثلهم.
إن الله جامع المنافقين والكافرين في جهنم
جميعا. Ọlọ́run láwọn Ọlọ́run à ń kì í nílọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, pàápàá ọba tó ní wá ti ṣe àsọ̀kalẹ̀ rẹ̀ fún yín nípa ìbálò yín pọ̀ lọ àwọn tí wọ́n jẹ́ múnáfìkì nínú tírà Ọlọ́run. Ìpè tó bá lọ di bíi pé ìzáṣẹ́mi tó ń bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn àyà Ọlọ́run, àwọn ọ̀rọ̀ Ọlọ́run
يكفر بها
tí wọ́n ń hùwà kèfèrí sí,
ويستهزأ بها.
Àbáwọn àyà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi ń ṣe ẹ̀yẹ gẹ́gẹ́ báwọn kan tí wọ́n ń ṣe, àbí ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíín náà bí àwọn tí wọ́n mutí, báwọn bá sọ̀rọ̀ ǹjẹ́ wọn ní kò ló wá ṣíra búlọ̀ Ọlọ́run wí. Ọlọ́run ní ẹ̀jẹ̀ ẹmu ni.
Allahu Akbar.
Ẹ̀wọ̀n bí tí mú àyà Ọlọ́run tí fi ń ṣe ẹ̀jẹ̀ ẹmu lọ́lọ́run sọ, gbogbo ìtọ́ ń dààmú sí ni inú Ọlọ́run ní ká jẹ ká mu, èyí tó bá wù ẹnì kọ̀ọ̀kan ní ọ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá wà láàyè ibi tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ẹ̀yẹ, wọ́n ń fọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi ń dẹ́ ọjọ́ ẹ̀sìn ara wọn jọ.
فلا تقعدوا
Ọlọ́run ní ẹjẹ́ ń sọ fún yín, ẹ má jókòó tí wọn o, títí wọn ò fi mú mi ìrànú ọ̀rọ̀ tí ó yàtọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń wí nìtọ́jú ọmọ yìí fi Ọlọ́run ọba ṣe ẹ̀yẹ.
حتى يخوضوا إنكم إذا مثلهم.
Ọlọ́run ní innakum, dájú ẹ̀ ìdáńtọ́ bá di bíi pé ẹ lọ jókòó tí wọ́n, ẹ̀ ń bá wọn ṣe, ẹ̀ ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ náà wá lọ bíi pé wọ́n ń fa ayọ̀ Ọlọ́run ṣe ẹ̀yẹ, wọ́n ń fẹ̀sìn Ọlọ́run ṣe ẹ̀yẹ, ẹ tún wá rẹ́rìn. Ọlọ́run tó bá dà bẹ́ẹ̀ ni,
إذا مثلهم.
ẹ̀yin fúnra ara yín ẹ ti dirú wọn, ẹ ti dára wọn.
إن الله جامع
Munafikina wal kafirina fi jahannama jami. Ọlọ́run ní dájú òun Ọlọ́run òun ó gba àwọn mùnàfíkí àtàwọn kèfèrí èèyàn, òun ó pa wọ́n pọ̀ kó wọn jọ sínú iná lákòótán wọn yányán.
Allahu akbar.
Èyí fi hàn wá pé káfẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba fi ṣe ẹ̀yẹ ìhun tó burú ni. Ìhun tó tọ́ sí mùsùlùmí òun ni pé gbogbo ohun tọ́lọ́run ó pè ní ìlànà ẹ̀,
أن يعظم شعائر دين الله.
Kó máa gbé ga ni. Kó máa gbọ́ Ọlọ́run tóbi, kó máa pọ́n Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run sì ṣe lẹ́sìn, tọ́lọ́run ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run, kó máa pọ́n, torí Kùránì ni wa man yu'azzim sha'a'irallah fa innaha min taqwal qulub. Ọlọ́run ní wa man yu'azzim, gbogbo ẹni èyówù tó lè jẹ́, yu'azzim sha'a'irallah, gbogbo ẹni èyówù tó lè jẹ́ tó pọ́n tó gbé tóbi Sha'airallah, àwọn ìlànà Ọlọ́run.
فإنها من تقوى
Àwọn ìlànà Ọlọ́run tó gbé tóbi ni Ọlọ́run nífẹ̀ẹ́ innaha min taqwal qulub.
فإنها من
Ọlọ́run ní ẹ kíyèsí dáadáa, ìbẹ̀rù ọkàn látọ̀dọ̀ Ọlọ́run ní mú yàn ṣe. Àmọ́ ká bá rí èèyàn kọ́ máa fọ̀rọ̀ Ọlọ́run fi ṣe ẹ̀yẹ, Ọlọ́run ní kò bá mú, a sì gbọ́dọ̀ jókòó ti irú wọn. Tá a bá wá wò ó, gbogbo àwa náà tá a jẹ́ mùsùlùmí, ọkùnrin wa, obìnrin wa, ọmọdé wa, alàgbà wa, ẹ jẹ́ á lọ mọ̀ wípé ìfi ọ̀rọ̀ Ọlọ́run ọba fi ṣe ẹ̀yẹ yìí, ìfẹ̀sìn Ọlọ́run ọba fi ṣe ẹ̀yẹ,
يشمل كل قول
ó kójọ gbogbo gbólóhùn téèyàn lè sọ àbí iṣẹ́ téèyàn lè ṣe
أو فعل يدل على الطعن في الدين
ẹ̀ tí ń tọ́ka sí káfẹnu ibú fi kẹ́ ẹ̀sìn Ọlọ́run ẹ̀rí àbí tí ń tọ́ka sí pé ká sọ̀rọ̀ ẹ̀dínkù sẹ́sìn Ọlọ́run àbí ká tọ́ka sí pé ká mẹ́sìn Ọlọ́run ní fúfúyẹ́ ní nǹkan yẹpẹ pé sọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n wá ń pọ́n tó bẹ́ẹ̀.
وتنقص منه والاستخفاف
Gẹ́gẹ́ lómi náà tó Ọlọ́run òróró bẹ́ẹ̀, ẹlòmí ò tún yanu yóò pọ̀ Ọlọ́run tip nínú ọ̀rọ̀ tip yẹn ò lé bẹ́ẹ̀.
الله أكبر.
Ẹ yọ̀dà ẹ̀wọ̀n tó yóò ní Ọlọ́run ní ń pè ní tip, yóò ní náà ọ̀rọ̀ ẹ̀sìn ò lé bẹ́ẹ̀, báwo lè ṣe mú gbogbo nǹkan náà, ọ̀rọ̀ tip yẹn ò lé bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n tí yẹn ń fi ọba ẹ̀dẹ́dà àbí ẹ̀sìn tí ń fi ń wí lẹ́nu tọ́kẹ́ yìí sì balẹ̀. Ọlọ́run sì kọjá bẹ́ẹ̀, Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá pọ́n mi, tẹ́ ẹ yìí mí, tẹ́ ẹ gbé mi ga, Ọlọ́run ní ibi ẹ sọ pé mo dóhùn, ìbẹ̀lẹ̀ mi Ọlọ́run ti bẹ̀rẹ̀. Gbogbo iṣẹ́ àbí ìṣe tó ti jẹ mọ́ká fẹ́nu bú fi jẹ ẹ̀sìn Ọlọ́run, àbọ̀rọ̀ Ọlọ́run, àbí àsọ̀rọ̀ ẹ̀dí sọ́lọ́run, àbí kákó ẹ̀dí nínú ẹ̀sìn sọ́lọ́run, Ọlọ́run lóhun òun ò faramọ́. Kọ̀tọ́ kábà nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ mùsùlùmí. Gbogbo ẹni tí bá ń ṣe ewu bẹ́ẹ̀ kọjá lára ehun tàwí, nítorí pé ó lòdì nínú Ìsìláàmù. Ọlọ́run mọ́sà kọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe.
آمين.
Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ní alistizau bidin, kẹrí ìfi ẹ̀sìn Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́ yìí.
يشمل كل قول أو فعل يدل على الطعن في الدين والتنقص منه والاستخفاف.
Òun náà ní kéèyàn sọ̀rọ̀ ẹ̀dí nínú ẹ̀sìn, ká sọ̀rọ̀ tí ó dá, ká sọ sí sàkáni Ọlọ́run. Bá a bá wo Kùránì dáadáa, bàtàlù Kùránì fẹ́ yànnà náà báwọn èèyàn ṣe máa ń ṣe ń gbà náà lásìkò ànábì tí ò sì kó náà táwọn tí yìí náà tó ń ṣe. Ọlọ́run ní innal ladhina ajramu.
كانوا من الذين آمنوا يضحكون.
Ọlọ́run lẹ́yìn tó burú, innal ladhina ajramu, àwọn tí wọ́n yapò kí àwọn ọ̀daràn nú èèyàn sọ́lọ́run.
كانوا من
Ìlòsí wọn, wọ́n jẹ́ ní tó ti pé wọ́n a máa fi àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo rẹ́rìn pé lágbájá kò rí gan ṣe, Ọlọ́run lọ mọ́sálásí.
يضحكون. وإذا مروا بهم يتغامزون.
Bọ́n bá tún wá kọjá lára wọn yín pé wọ́n lọ ṣètò Ọlọ́run, yàtàgá mọ̀sún, wọn a máa yín mú, wọn a máa yín mú, wọn a máa fojú tọ́ka sí wọn lára, wọn a fi máa sọ àlébù wọn pé òun ní lọ ni ó sì lọ́n lọ mọ́sálásí.
انقلبوا إلى أهلهم.
Jàmá, bàbá wo àwọn àfáà jẹ́ àdámọ̀ ìgbé kẹ́rí Ọlọ́run sọ àyà yìí kalẹ̀ nítorí pé àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ lásìkò Ànábì wa Muhammad, inú wọn làbújá lè wà, inú wọn ni Wàlídù wà, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n a máa fi àwọn tálíkà Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run bíi Ammar, àwọn Suhaib, àwọn Bilal, wọn a máa fi wọ́n sí ẹ̀yẹ pé àwọn náà, àwọn tí ò jẹ́ nǹkan kan nú ayé ni wọ́n ń tẹ̀lé Muhammad sallallahu alayhi wa sallam. Bí wọ́n ti ń ṣe nìní ńgbà tó wáyá, Ọlọ́run fẹ́ fi wá hàn wọ́n pé ìlòsí yín tẹ̀ ń lò, ìwàsí yín tẹ̀ ń hù, èmi Ọlọ́run ó yé mi dáadáa, àmọ́ ẹ máa hù níwà, ẹ máa hù níwà láyé kẹ́tó kó láyé lọ́dọ́run lẹ́ẹ̀tì mọ̀ pé àwọn tẹ́ ẹ fi ṣe yẹ̀yẹ́ yìí, àwọn tẹ́ ẹ pèlè èèyàn yìí, àwọn náà ni wọ́n padà wá jèèyàn, àwọn náà wọ́n láǹfààní àti máa wò yín tíyàwó máa jẹ yín lórí èmi Ọlọ́run. Ọlọ́run ní bí wọ́n bá tún wá ń kọjá lára wọn.
وإذا مروا بهم يتغامزون.
Tí wọ́n bá ń kọjá lára wọn, wọ́n á tún máa yín mú. Àwọn àfáà sọ fún ẹ pé yushiruna ilayhim bil ayun, wọ́n á máa tọ́ka sí wọn pẹ̀lú ojú wọn, àfojú sọ̀rọ̀. Jẹ̀mọ́, Ojú sì sọ̀rọ̀ ń jọ míì ju káká yanu lọ pé lágbájá ara alẹ́ ẹ̀ ní Ìlọrin, wọ́n máa wá ṣejú pẹ́pẹ́pẹ́ láti máa fi hàn pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní Ìlọrin. Wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. Bákan náà, wọ́n á sì máa sọ àwọn àléébù tí wọ́n ń bẹ lára wọn, gẹ́gẹ́ bá wa náà ti máa ń wò lé ní. Ẹlòmíì náà máa wọ ẹni tí ń ṣẹ̀sìn Ọlọ́run, wọ́n máa wò wọ́n wípé èèyàn yẹpẹrẹ, èèyàn lásán. Gbogbo ìwọ tó bá ń ṣẹlẹ̀ sí, mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń ṣe tọ́ Ọlọ́run tẹ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹ̀. Kò sẹ́ni tó bọ́ lọ́wọ́ ọmọ ànábì Adam.
وإذا مروا بهم يتغامزون.
Wọ́n a máa yín mú tí wọ́n bá ti ń kọjá, kò sẹ́ni tó bọ́ lọ́wọ́ ọmọ ànábì Adam.
انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
Bí wọ́n bá tún wá ń lọ, àwọn dáwí, bí wọ́n bá tún wá ń lọ báwọn ará lé wọn, ẹ̀rí ń kọ́lẹ̀ bú fàkíhí mùjìbín, wọ́n máa lọ lẹ́ni tí ń jọra ẹ̀ lójú pé àwa la tó bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ tí lè ṣe ẹ̀lú ìtò wa.
معجبين
Ẹ̀rí.
بما هم فيه من الشرك.
Wọ́n máa ríra wọn, wọ́n máa sọ pé àwọn làwọn jẹ́ báyìí nínú tí wọ́n ń ṣe tọ́jẹ́ àìdá, tọ́jẹ́ ìpẹ́, tọ́jẹ́ ìwórogún fọ́lọ́run àti ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n ń hù.
والمعصية. والتنعم بالدنيا.
Àti ìrídẹ̀ra ayé, ìdẹ̀ra ayé tí wọ́n lò náà nìkan ni wọ́n máa jọ wọ́n lójú.
أو
Jàmáà, wọ́n rí ẹni wọ́n ń pè é lẹ́nì, wọ́n rí ẹ náà ni wọ́n ń pè é lẹ́nì. Tó bá dọ̀la kan ò ní sí mọ́. Bọ́ọ̀ bá wá ń ṣe yanga tó ń gbáyà sókè, wọ́n ní wọ́n fi wọ́, wọ́n ní àfiwọ́ àfiwọ́ ọ̀hún gbáyà sókè. Ọwọ́ àgbàgbé pé tá ò bá rí ọmọ wọn pẹ̀lú mìíràn, ẹ̀tàn táyé ń tàn ọ́ ló gbójúlé, ẹ̀tàn táyé ń tàn ọ́ ló gbójúlé, ẹ̀tàn táyé ń tàn ọ́. Wọ́n ń kígbe àfiwọ́ àfiwọ́, ọ̀nkàyà sókè, ọwọ́ àgbàgbé pé wọ́n bá rí ọmọ wọn ò pẹ̀lú mìíràn, ẹ̀tàn táyé ń tàn ọ́ ló. Ọmọ ìyá mi, ẹ̀tàn táyé ń tàn ọ́ ló gbójúlé, ẹ̀tàn táyé ń tàn ọ́ ló gbó. Wọ́n kígbe pé àfiwọ́ àfiwọ́, òǹkà gbádá sókè. Wọ́n kígbe àfiwọ́ àfiwọ́, òǹgbáyà sókè. Ọwọ́ àgbàgbé pé bí wọ́n ọba rí ọmọ wọn ò pẹ̀lú mìíràn, ẹ̀tàn táyé ń tàn ọ́. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, lọ́mọ ìpé bí wọn ọba rí ọmọ wọn pẹ̀lú yìí. Àwa là ń ṣe é lọ́wọ́, àwa là ń ṣe é máa wá fáwọn nǹkan ṣe ẹ̀yẹ. Ta ń sọ fún wọn pé kò ní dáa fáwọn?
Allah.
Ta ní sọ fún wọn pé bí àwọn ó ti gbé lọ́nu? Ọlọ́run níbẹ̀ tí lè wù kí wọ́n fi wọ́n ṣe ẹ̀yẹ tó tọ́ bá dọ̀la kan tí ń bọ̀, wọ́n máa wò yín nínú yà tẹ́ pàdé wájú Ọlọ́run. Ọlọ́run níbẹ̀ tí ń ṣe nìna gbogbo àwọn tí ń fi hàn sí ẹ ìwé ní tá bá sì ń fi ṣe ẹ̀yẹ náà, wọ́n náà lọ ní sùúrù tó ní wà má ahadun min alisuni nasi salima walau annahu zaka nabiyul mutahharu walau annahu zaka nabiyul mutahharu. Ó ní kò sí ẹnìkan láyé tá a wà nú èyí tó lè bọ́ níbi ahọ́n ọmọ ànábì Ádámù, tó lè là ń bẹ̀ kẹ́kẹ́ mọ́ sọ̀rọ̀ ẹ̀. Agbọ́ lẹ́nu àwọn àgbàlagbà, wọ́n ní bẹ́ẹ̀ nìkan ò bá fẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó ń kókó òun wájú. Ọjọ́ ìmọ̀ọ́mù mọ́sálásí, ọwá ń bínú pé jàmọ́ ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹ̀ náà níta ni wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ bí ìbá sì wọ̀ ọ̀rọ̀ ẹ̀ náà wọ́n sọ èmi ọ̀lọ́ lọ gbé wájú. Ọjọ́ bá lè lé oníyàwó àtàwọn ọmọ wọn ṣe rè ní ọ̀lérí ẹ̀. Ta ni wọ́n ṣe rè ní ọ̀lérí ẹ̀? Ta ni wọ́n ràn ọ̀rẹ́? Ọ̀rọ̀ tiẹ̀ náà ni wọ́n ràn, ọ̀rọ̀ tiẹ̀ náà fẹ́ mọ̀ náà. Ọjọ́ délé dé ládùúgbò ń bínú pé wọ́n sọ̀rọ̀ ẹ̀. Ọjọ́ lórí ẹbí oní ha nítorí kílẹ̀ mọ̀ sọ̀rọ̀ mi, ta ni wọ́n sọ̀rọ̀ bí ẹ̀ ṣe wọ́? Wọ́n sọ débi wọ́n fi ṣe ẹ̀yẹ, wọ́n sọ débi àbùkù. Bó ti lè wá wù kan sọ tó tọ́ ọba ti lódodo, ìwọ ló padà jẹjà. Bó ti lè wá wù kéèyàn wá rí, kò lè bọ́ lẹ́nu ọmọ ànábì Ádámù. Àbá tó wá ní wàláwà annahu zaka nabiyyul mutahharu, bó fẹ́ gbọ́já sí pé òun lànábì tọ́lọ́run ránṣẹ́, Muhammad ọ̀bọ ṣèbáná àwọn tí wọ́n bá lò náà, àwọn náà la ń sọ yìí. Wọ́n fojú sí Ọlọ́run ṣe ẹ̀yẹ, wọ́n ń fẹ́ àwọn ẹni tí wọ́n mójú tẹ́sí Ọlọ́run, wọ́n fi wọ́n ṣe ẹ̀yẹ. Èyí náà fi hàn wá pé gbogbo àwọn táwí àtàrí wọn lọ́lọ́run sọ àyà kalẹ̀, irú wọn náà sì ṣẹ́kù láyé tí wọ́n máa fi ẹ̀sìn Ọlọ́run fi máa ṣe ẹ̀yẹ, wọ́n máa fọ̀rọ̀ Ọlọ́run fi máa ṣe ẹ̀yẹ. Ọlọ́run ní irú wọn tó bá di alkiyama, wọ́n máa wo àwọn ẹrú sin Ọlọ́run, Àwọn ẹrúsìn Ọlọ́run náà sì máa wò wọn, àwọn máa wá wò wọ́n bí wọ́n sì máa jìyà.
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
Al-Qur'ani ní bí wọ́n bá tún ráhùn ẹni ẹ̀sìn àbáwọn àfá àwọn ẹni Ọlọ́run wa máa ní àwọn aláwọn yìí ti sọnù, wọ́n ti sọnù, ẹ̀bùn tó lọ kóra wọn sí, wọ́n lọ kó wọn sínú wàhálà, wọn náà ń sin lọ, wọn kó wọn sínú bìsínà, wọn ò jẹ ayé tó dá, wọn jẹun tó dá, wọn ò gbádùn. Wọn ní aláyé eléyìí ti sọnù, wọn sí lójú ọ̀nà. Àwọn ará aláyé ti sọnù, wọn sí lójú ọ̀nà.
وما أرسلوا عليهم حافظين.
Ọlọ́run ní àsìfiṣẹ́ rán wọn pé ká máa ṣọ́ wọn. Ọlọ́run láàfiṣẹ́ àgbéṣẹ́ lé wọn lọ.
فاليوم الذين آمنوا من الكفار
Kò fà. Ọlọ́run ní tó bá dijọ́ tá a wí yìí, àsìkò náà ń bọ̀, àwọn náà wọn wá wò yín, wọ́n sì ẹni tẹ́ ẹ fi wọ́n rí lánàá, wọ́n padà fi yín rẹ̀.
على الأرائك ينظرون.
Ọlọ́run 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 jẹ́ tí wọ́n dá níjọ́ ń gbé dàrí kìyàmà ká lè ríran rí wò. Subhanallahi wa bihamdihi, subhanallahi wa azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run. Ibi a ti lọ ni pé gbogbo àwa tá à ń fi ẹ̀sìn Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, àbí àwa tá à ń fa àwọn ẹni ẹ̀sìn fi ṣe yẹ̀yẹ́, bó tilẹ̀ yóò wù orí ẹja lọ jáwọ́ ń bẹ̀, torí àtúbọ̀tán ẹbẹ̀ ọ̀dà. Ọlọ́run ní bọ́ bá dọ̀la kan tí ń bọ̀ wá, ọ̀la náà ó lè pẹ́, ó sì lè jìn.
فاليوم الذين
Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ o, ọjọ́ náà wà pé
من الكفار
àti bí iná ni ó ti bẹ̀rẹ̀. Jàmá, ọjọ́ lọ́jọ́ náà yọ wà pé tọ́já sí pé àwọn olùgbàgbọ́ òdodo wọ́n máa wòran ìyà àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí èèyàn, táwọn náà ó sì máa rẹ́ni.
الذين آمنوا من الكفار يضحكون.
Ọjọ́ lọ́jọ́ náà jàmá, ẹja nǹkan tó bá jọun, Yorùbá ní tó bá jọun la fi ń wéhùn. Ṣebí láyé ìgbà kan, láyé ìgbà kan, gbogbo ẹni tó bá lọ sídìí kíw, àbáwọn ẹni tí wọ́n bá lọ sídìí ọ̀rọ̀ ẹ̀sìn, bí ọ̀lẹ ni wọ́n ń rí lójú àwọn nǹkan, bí aláìmọ̀ ṣe, bí aláìníṣẹ́ làwọn ẹlòmíì. Wọn a máa pe àwọn àfa ẹ̀sìn, àwọn tí wọ́n lọ jókòó, tí wọ́n kẹ́kọ̀ọ́ ọdún, wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n sin àfa, wọ́n ṣe àkàìmọye ọdún, wọ́n máa ní ọ̀lẹ, kò lórí iṣẹ́ tí ó kò sí. Àwọn tí wọ́n lọ lẹ́nìí nísìn, gbogbo èèyàn ló fẹ́ dà fà, gbogbo èèyàn ló fẹ́ dì ìmáàmù.
آمنوا من الكفار يضحكون.
Àtẹni tó bọ́ àwọn nǹkan lánàá wípé wọ́n lọ pàdánù àsìkò níbi tí wọ́n ti ń gbé ń wá mímọ́ lọ, báwo ni Ọlọ́run ṣe ń jẹ́, báwo lọ̀rọ̀ ẹ̀sìn ṣe ń jẹ́, gbàtọ́lọ́run wá ní mímọ́ ẹni ó sọ̀kalẹ̀ sí wọn lára tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run ní mo dé, mo wá yẹsẹ̀ yín wò. Ọwọ́ àdìbí pé gbogbo àwọn tí wọ́n pè wọ́n lánàá, tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, àwọn náà fẹ́ dà fún òjijì, wọ́n sì fẹ́ di ìmáàmù òjijì. Wọ́n ní àmọ́ pé báyìí ní orí Ọlọ́run ní ọjọ́ lọ́jọ́ náà ń bọ̀, ọjọ́ náà ń bọ̀ tọ́já sí pé gbogbo àwọn ayẹyẹ tẹ́ fà àwọn nǹkan ṣe, àwọn náà mọ̀ wòran yín kẹ́ tètè padà ń bẹ̀. Bí ọba síbẹ̀ ńgbà ẹ parí ìwé bùṣe, ẹ parí ibi iṣẹ́ ìjọba bùṣe, ẹ wá lọ jókòó, ẹ mú gègé, ẹ mú káyé, ẹ lè lọ jókòó fún mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí sì wà fún jọ́sìn ní kò fún iṣẹ́ tẹ́ ẹ fẹ́ lẹ́, tẹ́ ẹ fẹ́ ra wọlé, tẹ́ ẹ pẹ́ ẹ fẹ́ mọ̀ ṣeun. Àwọn tẹ́ ẹ búlọ̀lẹ̀ ńjọ náà lọ́hùn, Ọlọ́run nífa lè yá ọmọ ọjọ́ lọ́jọ́ táyé nù, tàlìkìyàmọ̀ ń bọ̀. Ọlọ́run ní táyé ní ìlú, tàlìkìyàmọ̀ ń bọ̀ lọ́la abẹ́ ti rí wọn lánàá. Ó ní innal kufara kanu yadhakuna ala al-mu'minina fi dunya bisababi ma hum fihi min ad-darar wal-bu's. Kí ló sì fà á táwọn kèfèrí èèyàn tí wọ́n fi ń fi àwọn tálíkà Ọlọ́run, wọ́n fi ń ṣe èyí lánàá, bí ọ̀kọjá pé inú orin tí wọ́n rí wọn ní ìnira, wọ́n ní wọn nínú ìnira, tìnira tìnira ni wọ́n fi ń ṣẹ̀sìn, tìdààmú ni wọ́n fi ń ṣẹ̀sìn, wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí náà, wọn ò rí lò, àmọ́ wọn ò wò ó, wọ́n ní ẹ̀sìn á ṣe mímọ́ yìí, àmín.
آخرة يضحك المؤمنون على الكافرين.
Ẹ̀rí. Ẹ̀sìn á ṣe, Mímọ̀ yìí á wá láti fi mójútẹ́sìn Ọlọ́run. Wọ́n wá dúró bẹ́ẹ̀ títí ńgbà wọ́n wá dáhùn tọ́ dà. Kùránì wá jẹ́ ká mọ̀ pé lánàá rí tí wọ́n ń fi wọ́n ṣe yẹ lérí bí wọ́n ti bá wọn ni tó bá ti dijọ́ ń gbé ní alkiyama. Ọlọ́run ní yadhakul mu'minuna, àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo, ọkùnrin wọn, obìnrin wọn, àwọn náà yadhakuna alal kafirina, àwọn olùgbàgbọ́ òdodo àwọn náà mọ̀ rẹ́rìn ìdùnnú.
Bisababi ma hum fihi.
Látara ehun tí wọ́n rí àwọn kèfèrí èèyàn tí wọ́n wà nú ẹ̀ nínú ìyà ní oríṣiríṣi ìyà tí ó máa lẹ́tọ̀ sí wọn, oríṣiríṣi ìyà tí ó máa lẹ́tọ̀ sí wọn.
Li'annahum alimu annahum kanu fi dunya ala ghayri shay'in.
Torí pé kí ni àwọn táwọn wọn rí, wọn ò ní nkẹ̀kẹ́ tí wọ́n gbáyé ṣe, wọn ò lé ní nkẹ̀kẹ́ gbogbo ìgbésí ayé wọn ní kí ni wọ́n wá ká, kí ni ìdààmú wọn. Jẹ̀mọ́ ẹ jẹ́ wá lọ bí tí ìṣàfihàn ìfi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Ìfi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́ ọ̀pọ̀ lọ ní rẹpẹtẹ. Àkọ́kọ́ mẹ́rin pé kẹlòmíì ká mú ìtọ́kàn lápèjúwe lákọ̀ọ́kọ́ náà ni alistiza òbí sọ́lá, kéèyàn máa fi irun fi ṣe yẹ̀yẹ́. Báwọn ẹni tí ó lọ kírun ọba kírun kó fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kùránì sọ pé wà ìzà
nadaytum ila salah
ittakhadhuha
huzwan wa la'iba.
Ọlọ́run ní bá ti di pé wọ́n pè yín lọ síbi ẹ wá lọ kírun, ẹ wá lọ jọ́sìn fọ́lọ́run, àsìkò tọ́lọ́run ọba tó àpèpè tí ń pèrun. Bí wọ́n bá ń pè yín lọ síbi pé ẹ wá lọ jọ́sìn fọ́lọ́run, àwọn dáwì ittakhadhuha huzwan wa la'iba, wà mú ìwọ̀n Ọlọ́run ní nǹkan yẹ̀yẹ́ pé à ń kan lọ dára láàmú ẹlòmí ọ̀nà ọ̀rọ̀ ọ̀run ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ ká ṣe wàhálà tó bẹ́ẹ̀, ọkàn ní kọ́ mọ̀, ọkàn bá ti mọ́ ọ̀rọ̀ tán, ẹ bó ṣe mọ́rọ̀ ọ̀hún ní ẹgbẹ́rẹ́ ẹ̀rí gbé nǹkan ìṣeré ni èèyàn máa lọ bí ìgbà téèyàn ń ṣe sport ni.
Zalika bi annahum qawmun la yaqilun.
Ọlọ́run láwọn tá a wí wọ́n yìí tí ń wí yìí, àwọn tá a wí fún yìí bí anna ẹnìkan ni wọ́n tọ́já sí pé la yaqilun, wọn kì í ronú. Bí annahum qawmun la yaqilun, Ọlọ́run láwọn tá a wí wọ́n yìí sẹ́ la yaqilun, ìjọ kan ni wọ́n tí wọ́n yìí ronú, wọ́n yìí ṣe làákàyè, wọ́n yìí ṣe làákàyè níbi iṣẹ́ Ọlọ́run. Dépò wípé a rí nínú àkọọ́lẹ̀ nínú àwọn ọ̀rọ̀ táwọn ẹlòmíín máa ń sọ níbi ìfi irun ṣe ẹ̀yẹ, àbáwọn tí ń lọ kírun wọn a máa fi wọn ṣe ẹ̀yẹ. Òmùgọ̀ kan sọ, ó ní aza sẹ̀fí mustazi yẹ̀kú, ọ̀kan nínú àwọn òmùgọ̀ nínú àwọn tó ti ṣáájú sọ pé ayyuhal musallun iza zahabtu lil janna fakhuzuna ma'akum. Ó ní ẹ̀yin tẹ́ ń lọ kírun, bọ́rọ̀ bá dọ̀rọ̀ àlìjẹ́nà ẹ̀ nífà ọlọ́wọ́ dání ká lọ tó ráwọ̀ wá yín kí o, kí ni fẹ́ ń bẹ̀ kọ́ bá wọn kírun, ní wọ́n fi wọn sí èyí pé bọ́rọ̀ bá dọ̀rọ̀ pa ń lọ àlìjẹ́nà. Àlà náà tí máa ń sọ ohun tọ́jọ́ bẹ́ẹ̀ náà, báwọn kan bá lọ kírun ẹkí tiwa náà mọ́ o, o lè má mọ̀ ní nǹkan yẹ̀yẹ́ lọ yé ń bẹ̀, ẹkí tiwa náà mọ́. Kí ni wọ́n ń ṣe tọ́ pé kí wọ́n kí tiyín náà mọ́ tí wọ́n ò lè dìde lọ́ọ̀kì? Ká máa fi irun, ká fi máa ṣe yẹ̀yẹ́, ká máa fi ẹ̀sìn jọ́sìn Ọlọ́run fi máa ṣe yẹ̀yẹ́, nǹkan tí kò dá ní. Bákan náà,
As-sukhriyatu bihijabil mar'ati.
Nínú àwọn nǹkan tó hàn tó yá nínú àwùjọ wa, òun náà ni ká máa fi àbùkanlẹ̀ àwòkanlẹ̀ tóbìnrin, aṣọ hijabu táwọn àwọn wọ̀ ní táwọn obìnrin wọ̀ tí wọ́n bo gbogbo ara wọn ni ká máa fi wọ́n ṣe ẹ̀yẹ. Ẹlòmíì ní olóbìnrin tí ń bọ̀ onígbé bó ṣe wọ hijabu ọjọ́ eégún, ojú eégún yóò tó wá fi dárúkọ eégún ilé wọn, eégún ilé wọn tí wọ́n yọ̀ ń dárúkọ ẹ̀ oyinbó ọjọ́ eégún ilé wọn. Léyìn tó já sí pé bó ti ń wí lẹ́nu nì ẹ̀ṣẹ̀ ni, ó sì ní ohun tí ń ṣe nínú ìjọsìn rẹ̀. Gbogbo ẹni tí ń múyàn tí ń sọ àyèdá sẹ́sìn Ọlọ́run, tí ń múyàn tí ń sọ àyèdá sáwọn ẹni ẹ̀sìn, kọ́ mọ̀ pé gbogbo iṣẹ́ rẹ̀ tòun lòun ó fi sáwọn.
Was-sukhriyatu bil-lihya.
Bákan náà, àsùnkùnrin yàtọ̀ bí léyà, ká máa fi ṣe ẹ̀yẹ ẹni tó bá ní irùngbọ̀n nínú ẹ̀sìn. Ẹ̀rí ẹlòmíì tó bá wọ̀ ní pé irùngbọ̀n, ǹjẹ́ ó sì ń fura sí rẹ̀, yóò sì máa sọ̀rọ̀ àbí kọ́ máa wá tọ́ka sí àwọn nǹkan táwọn èèyàn fi fura sí pé irùngbọ̀n lágbájá ní ń bá wí. Gbogbo eléyìí ni ẹjá lọ yé ń bẹ̀.
Oníranran náà ní ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin tọ́já sí pé gbogbo ohun tá a pè ní iṣẹ́ ẹbú yìí, ìfiniṣe ẹ̀yẹ́ yìí, wọ́n sọ ọ́ dẹ́wù, wọ́n wọ̀ ọ́, tó sì já sí pé àwọn nǹkan tó dùn Ọlọ́run ní nínú Ìsìláàmù tó yẹ kí ọmọ ànábì Ádámà ká wá gbogbo ọ̀nà tí a fi padà ń bẹ̀. Bákan náà, àwọn ọ̀rọ̀ míì tọ́jọ́ máa di ọkàn, bíi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run ọba tó sọ̀rọ̀ Al-Qur'ani pé òun Ọlọ́run ọba tọ́lá tòun ga. Ọlọ́run ní ọ sọ̀rọ̀ wọnú Al-Qur'an, ẹlòmíì tí wọ́n mú ga Ọlọ́run tó lọ́wọ́ ni sọ́wọ́ náà sì jọ tiwa báyìí, yóò máa wá mú nǹkan ni máa fi ṣe èyẹ. Ọlọ́run sì sọ̀rọ̀ pé wọn Ọlọ́run máa ń bínú séèyàn, alòmí àwa mú eléyìí àfi máa ń ṣe ẹ pé Ọlọ́run gbà tún máa ń bínú ni kọjọ́ bíi tẹ̀dá tọba rí ẹrú lérí ìwà sí tí ọ̀dà àbó fa ìbínú ọba náà. Gbogbo ohun tọ́jú àwọn ìròyìn dáadáa tọ́lọ́run fúnra rẹ̀ tó fẹsẹ̀ rìn lẹ́nu Al-Qur'ani fún rẹ̀, ọmọ ànábì Ádámù àwa mú tó sì jọ máa di ọkàn, tó bá di ọkàn ṣe gbogbo ohun tó bá jọ máa di ọkàn, tó bá di ọkàn, ìsọ̀rọ̀ òdì sọ̀rọ̀ ní tí ń jẹ́ ọ̀rọ̀ Al-Qur'ani tí fi ń já sí pé òun fi ẹ̀sìn Ọlọ́run ọba fi ṣe ẹ̀yẹ oníranran tí ń bẹ nínú àsìkò yìí, nínú ìgbà yìí. Bákan náà, ó yẹ ká lọ́ mọ̀ ká máa yínmú gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe é bílí gbogbo àwọn yínmúyínmú, ká máa yínmú sáwọn ẹni tí ń ṣẹ̀sìn, ká máa tọ́ka, ká máa fọwọ́ tọ́ka àbí fojú tọ́ka sí àwọn ẹni tí ń ṣẹ̀sìn pé orí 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 bó ti dó, ká máa fojú fi táwọn èèyàn fi gbọ́ yé pé lágbájá ní ń bá rí àwọn nǹkan tá a rí. Ọlọ́run ní walladhina yalmizuna al-mutawwi'ina minal mu'minina fi sadaqati walladhina la yajiduna ila juhudihim. Ọlọ́run ní àwọn èèyàn wà tó yá sí pé jẹ̀mọ́ kíní náà bá wọn jẹ́, wọ́n ti rà sínú ẹ̀, wọ́n ti bàjẹ́ sí kí wọ́n máa ṣẹ́jú ẹ̀rí, kí wọ́n máa ṣẹ́jú, kí wọ́n máa yínmú ẹ̀rí. Nínú súrà nísàlẹ̀ yìí, Ọlọ́run ní wailun likulli humazatin lumaza. Ọlọ́run ṣẹ́bi ilé wọn ni gbogbo àwọn tí máa ń fi mú fi máa ṣe kíni, fi máa fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, wọ́n máa fojú tọ́ka, fi máa sọ̀rọ̀ àwọn èèyàn. Ọlọ́run ní kì í ṣe nǹkan rí, kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe ohun tí a gbọ́dọ̀ bá ẹni tá a bá pè lólùgbàgbọ́ òdodo mbẹ̀. Gbogbo ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́ tí wọ́n jẹ́ ní ẹ̀sìn, àbáwọn àfáà tó fi ń ṣe yẹ̀yẹ́, tọ́lọ́run sì ní ya ayyuhal ladhina amanu la yaskhar qawmun
من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهم ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون.
Jàmá, ẹjá lọ wọn ìfiniṣe ẹ̀yẹ́ yìí, nǹkan tó burú ni.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run fúnra ẹ̀ àyà ni Ọlọ́run fi sọ pé ẹ má apá kan yóò má fi apá kan fi ṣe ẹ̀yẹ́. Ká lọ bí alistizau bidin, alistizau bi ulama ìdíni, ká fi àwọn afẹ́sìn ká fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ̀rí ulama olè ọmọ àwọn afájọ ká fi wọ́n ṣe yẹ̀yẹ́, ká mọ́ abẹ́lómi àwa dúró àwọn ìbàjẹ́ ní ọmọ ilẹ̀ mọ́ wọn lára, àwọn nǹkan tí àwọn tí bí ó ṣe ní ọmọ sọ sí wọn lára. Ẹ̀rí ó ní hadha al-jurmu lam yaktasir fi'luhu ala a'da'i dini. Ìbàjẹ́ ni ọmọ lọ́dọ̀ àwọn ọ̀tá ẹ̀sìn nìkan, ó wà láàrin àwa mùsùlùmí náà tá à ń ṣe àwa kọ́dà nínú ilé ẹ̀ wọ́n mọ̀ ṣe ìbàjẹ́ nínú jàmá àwọn tẹ́ ẹjọ́ mú gbogbo èyí tẹ́ ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ìmáàmù tó ń kírun lẹ́yìn ẹ̀ tó ń fi wọ́n sí yẹ̀yẹ́ tó ń lé àìdámọ́ wọn lára. Wọ́n ní kẹ́mọ̀ ìpè kì í sọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá ẹ̀sìn nìkan ní sẹ́ni dálé lérí.
بل وقع حتى أناس يحسبون على الدعوة والدعاء.
Àbá apá kan àwọn ẹlòmíì náà tí wọ́n ń ṣíra wọn mọ́ wọn tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, àwọn náà hù níwà, wọn a máa lẹ ìbàjẹ́, wọn a máa fà àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n mójútó ẹ̀rọ ẹ̀sìn, wọ́n fi máa fi wọ́n ṣe ẹ̀yẹ. Òyìn tó sọ báyìí báyìí ló sọ, ẹ̀rí ẹ̀sìn ń pa mí títí mo tẹ̀ ń wò báyìí pé ǹjẹ́ orí pé ó gọ̀ díẹ̀. Àwọn nǹkan tí ò dáa a máa bá lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ̀rí tọ́lọ́run sì ti fi kì wá nílọ̀ ní ṣáájú nínú ọ̀rọ̀ tá a sọ ṣáájú wípé àwọn ìkànnú àwọn mùnáfìkì wọ́n ní ẹ̀ ráwọn lágbájá tí wọ́n a máa ké Kùránì fúnra yìí, wọ́n nífẹ̀ẹ́ sí ju ikùn wọn lọ, kánsà àti kíkùn wọn kún ni. Ọ̀rọ̀ sì dán lẹ́nu wọn, àmọ́ tó bá dojú ogun wọ́n ya ojo tí wọ́n fi ń fún lẹ́sìn yìí pé ìwọ ni mùnáfìkì èèyàn. Lọ́lọ́run wá ń dá a padà. Ìgbà tá nẹ́bì bí wọ́n léèrè pé kí lẹ gba lérò pọ̀lọ́ àrà tẹ̀ ń dá ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, wọ́n ní àwa kàn ń sọ̀rọ̀ ni, àwọn ọ̀gbà tiwa lérò. Gẹ́gẹ́ bá a ti bá ń sọ tọ́rọ̀ bá yíwọ́ jẹ̀ mọ́, bọ́rọ̀ bá túlé mùnáfìkì lérí, àwọn tí ń fa àwọn ẹni Ọlọ́run tí wọ́n fi wọ́n ṣe àbẹ́ǹtọ́ sọ̀rọ̀ rẹ̀ kí sí, bọ́rọ̀ bá túmọ̀ wọn lérí, ó rí pé yóò gbé síbi pé à èmi ò sọ tèmi gba bẹ́ẹ̀ o, èmi ò sọ tèmi bẹ́ẹ̀ o, yìí tẹ̀ sọ lọ gbogbo ibi tẹ̀ ń rò ó lọ ni. Ibo ló wá ń sọ lọ tó wá mọ́rọ̀ kan náà tó ń pa ara rẹ̀, tó ń yí i lẹ́nu, tó ń jẹ́ bí ìgbà téèyàn ń po ẹran lẹ́nu. Ẹ̀rí báyìí, ọ wá ń sọ ohun tó ń sọ, ọ ń sọ àsọ tó ń sọ, ọ ń sọ kíkẹ́ kíkẹ́. Ńgbà ọ̀rọ̀ wá fọ́ ọmọ lérí, wọ́n wá bí ẹ léèrè, oní mi ń sọ tèmi gba bẹ́ẹ̀ o, mi ń sọ gba bẹ́ẹ̀. Báwo ló ti sọ? Ibo lọ̀nà tó ń sọ, tó ń júwe ẹ̀ sí, tó fi wá dà bó ti dà? Ọlọ́run wá ní à bọ́bá wá já sí pé bẹ́ẹ̀ ni ìwọ Muhammad sọ fún ọ.
قل بالله وآياته ورسوله كنتم تستهزئون.
Ọlọ́run ní ìwọ Muhammad wí fún wọn pé lè jẹ́ Ọlọ́run àti òjíṣẹ́ àtàwọn àmì rẹ̀, èyí ni àwọn ayé Ọlọ́run, àwọn ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'ani, wọ́n máa wá múlẹ̀ fi máa ṣe yẹ̀yẹ́.
لا تعتذروا قد كفرتم بعد إيمانكم.
Lẹ́nu yóò gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń mú àyà Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, gbogbo ẹ̀yin ọ̀mùtí, ẹ̀yin tẹ́ ẹ máa ń fami, tẹ́yà sí pé tẹ́ ẹ bá wà ń fàájì yín, gbọ́jọ́ ọtí tẹ́ ẹ bá mu ní mọ̀ ń gbà làákàyè lọ́wọ́ yín ẹ̀yin ní kẹ́ mọ̀. Bó sì já sí pé àìkọ̀mọ̀ àwọn ara ẹni tọ́lọ́run dá yín dúró, tọ́yọ̀ dá yín tí ń wò yín, tí ò tí ì fẹ́ mú yín kó fi hàn yín lé mọ̀ ní kì í jẹ́ kẹ́ mọ̀ ni. Ẹ mọ̀ wá mú ayọ̀ Ọlọ́run, ẹ fi máa jẹ́rìí ọ̀rọ̀ ọ̀bàjẹ́ yín, ọ̀rọ̀ ọ̀bàjẹ́ yín tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ̀rí ẹlòmíì ò tún sọ pé náà ńgbà tọ́lọ́run pa àfẹ́ kọ tí ó rí pé kò kọ́ lẹ́ẹ̀kan náà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó kọ́kọ́ kọ́ díẹ̀ díẹ̀ pé díẹ̀ díẹ̀ láàmú jáwọ́. Ẹ ikú ó pa ẹ́ díẹ̀ díẹ̀. Tó bá fẹ́ jáwọ́ díẹ̀ díẹ̀, ikú yóò pa ẹ́ díẹ̀ díẹ̀, kò ní tètè pa ọ́. Ẹ̀rí yóò dúró díẹ̀, yóò mọ̀ lọ́la wípé ọ wà nínú ìbàjẹ́. Ọ ń sọ pé ọlọ́ngbà tọ́lọ́hún tó fẹ́ tí ó kọ́kọ́ sọ àyà kalẹ̀, ìmẹ́nu ọkọ̀ ń kéwú, ó ní ó fẹ́ sọ àyà kalẹ̀, ó kọ́kọ́ sọ àyà báyìí kalẹ̀, ó kọ́kọ́ ṣe báyìí ná, ìgbà tó yá ló wá kọ́ ọ́ lẹ́ẹ̀kan náà. Ìdí nìyẹn tó yá sí pé táwọn náà bá fẹ́ fọtílẹ̀, àwọn ò lè filẹ̀ lẹ́ẹ̀kan náà. Níjọ́ tí kú bá dé, yóò fi ẹlẹ̀, ọ yọsẹ̀ nínú ṣòkòtò ọ̀tún, ó tún yọsẹ̀ nínú ṣòkòtò òsì, yóò fún ẹ láàyè tó fi ṣe gbogbo eléyìí. Ẹ wo béèyàn, ẹ wo ibi táyé mọ̀kànmọ̀kàn ń sún yàn dé. Ọlọ́run ní sọ wá dá kọjá pé ọba Allah, ọba adẹ́dá ni, àtòjíṣẹ́ rẹ̀ lẹ́wà àwọn amú Ọlọ́run lẹ́ẹ̀fi máa ṣe ẹ̀yẹ́, lẹ́ẹ̀máa fọ̀rọ̀ Ọlọ́run ṣe ẹ̀yẹ́, lẹ́ẹ̀máa fẹ̀sìn Ọlọ́run ọba fi ṣe ẹ̀yẹ́. Ọlọ́run ní látàn tẹ́sírú.
قد كفرتم بعد إيمانكم.
Ọlọ́run ní ìgbà tọ́rọ̀ délẹ̀, látàn tẹ́sírú, ẹ má wá wí jàre. Ẹ Yorùbá lọ sọ wípé kò ní délẹ̀ ká má rí wí, kọ̀ọ̀kan ní dùn ni. Tọ́ba ti délẹ̀ àṣà rí nǹkan wí, ká má bá rí nǹkan, ká má bá sọ̀rọ̀ sí wọn ní wọ́n wí èyí tí wọ́n wí ni. Ọlọ́run ní ẹ má wá wí jàre, qad kafartum ba'da imani. Ẹ ti hùwà kèfèrí sọ́lọ́run lẹ́yìn ìgbàgbọ́ yín. Ìgbàgbọ́ yín ló mú Ọlọ́run lọ́sọ̀fà nẹ́bí ọmọ lòlòsí tọ́ dáa pọ̀ lóyún. Àmọ́ ńgbà tẹ́ ẹ ti wá gbé ìgbésẹ̀ yìí pé mùnáfìkì ní tẹ́ ẹ wà láwùjọ mùmìnì, àwọn olùgbàgbọ́ òdodo, táwa ajá sí pé ọ̀rọ̀ àìdá lẹ̀ ń sọ sáwọn ẹni Islam, Ọlọ́run ní qad kafartum ba'da imanikum.
إن نعف عن طائفة منكم، إن نعف عن طائفة منكم نعذب طائفة بأنهم كانوا مجرمين.
Ọlọ́run ní ẹ lọ máa mọ̀ dájú, bá a bá yọ mójúkò fáwọn kan níbi wípé Wọ́n ṣe mímọ́ ehun tí wọ́n sọ tó jáde lẹ́nu wọn kọ́ wọ́n gbà lérò nu ọkàn làwọn ò fi bọ́m̀bẹ̀. Àmẹ́yìn tó kùnà azibu tọ́ ìfàtàn, ẹ̀yìn apá kejì ni á jẹyìn níyà.
Bi annahum kanu mujrimin.
Torí pé ẹ̀yin ni ìwà pòkí, èyí ìwà sí ìpòkí ilẹ̀ ń lò. Ẹ hùwà sí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, ẹ sì hùwà sí ẹni tí ń ṣètò Ọlọ́run tí ń bẹ̀ pọ̀lọ́ ànẹ́bì. Bàbá wa wo ìfinisí yẹ̀yẹ́ tọ́lọ́run kọ̀ fún àwa apá kan pé ká mọ́ ṣe fún onílà yasahar kọ́ọ̀mù nǹkan. Ọlọ́run ní apá kan yín ọmọ fi apá kan ṣe yẹ̀yẹ́. Bùrọ̀dá wa tí wọ́n Ọlọ́run tọ́lọ́run ṣe fún ọ, tó ń jẹun sásìkò, tó ń mu sásìkò, tí gbogbo ẹ̀ ń bọ́ sí sásìkò, má wo ẹlòmíì bíi pé Ọlọ́run ọ̀ṣẹ̀dẹ́, má wo ẹlòmíì bíi pé òun ìṣe èèyàn. Ọwọ́ Ọlọ́run ló dá sọ̀rọ̀ tiẹ̀, ó ti lọ ní kí kó tún burú fún wọn ju láwọn yín lọ.
Asa yakunu khayran min.
Ọlọ́run ní ẹni tẹ́ ń wò ń gbé kọ̀ dáa fún ni, ó ti bẹ́ẹ̀ yá o, tí ó dáa fún, tí ó dùn fún ju tìyín lọ. Gbogbo ẹni tẹ́ ẹ rò pé kọ̀ dáa fún, Ọlọ́run ní yóò dáa fún lópin ìgbà tó bá ti wà pẹ̀lú èmi Ọlọ́run.
Wala nisa'un min nisa.
Tó sì wà lórí ẹ̀sìn. Àyìn olóbìnrin, ẹ má yẹ̀yẹ́ ara yín, ẹ má fi ra yín sí yẹ̀yẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ lóbìnrin, ìwọ tó ní ibùjó òkó, má fi ibùjó òkó tiẹ̀ bú ẹnìkan.
Khayran minhun.
Ìwọ tọ́lọ́ ń pèsè ilé ọkọ tó dáa fún, má fi ìpèsè tọ́lọ́ ń pèsè ilé ọkọ tó dáa fún, má fi bú ẹnìkan. Ìwọ tọ́lọ́ ń gbẹ̀ láàyè, Ọlọ́run ní kọ́ ọrẹ́ lẹ́sìn fẹ́, Ọlọ́run ní kọ́ ọmọ rẹ̀ sìn sí, má wo ẹlòmíì bí n bá ń ṣe tí ò tí ì bọ́ sí i, má wo ni wo pé kọ́ ọmọ fi wá sí ẹ̀yẹ́, kọ́ ọmọ wá sọ̀rọ̀ àìdá sí i, kọ́ ọmọ wá láwọn aláwọ̀ ẹ̀yìn, kọ́ ọmọ fẹnu Jábàtà lérí ọ̀ràn wọn. Bọ́ ọ bá ń ṣe é bẹ́ẹ̀ ni ọ̀ ń pọ̀ Ọlọ́run jà ni. Má fẹ́ nìkan sí ẹ̀yẹ́ torí Ọlọ́run. Ìwọ tó ṣe tó yege, Ọlọ́run ni. Ẹni tó ṣe tó kù díẹ̀ káàtó, Ọlọ́run náà ni ó yanjú ọ̀rẹ́ náà. Fi sọ pé onílé kín kì í mọ ìṣọlẹ́.
Kì í mọ ìṣọ̀lẹ́.
Wọ́n mọ̀ ìyá mi nínú ẹ̀sìn, onílé kín kì í mọ ìṣọlẹ́.
Kì í mọ ìṣọ̀lẹ́.
Onílé pẹ̀tẹ́ sí agbára kọ́.
Agbára kọ́.
Lèkélèké ọgbọ́n jàpárò lọ.
Jàpárò lọ.
Ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀ pé lèkélèké aṣọ tí ẹ̀ máa ń funfun, aṣọ àpá bó tilẹ̀ kápárò ṣe títí tí aṣọ ẹ̀ máa ń dọ̀tí náà ni. Kí lèkélèké ò lè wá sọ pọ́gbọ́n tòun ló jẹ́ káṣọ tòun máa mọ́, káṣọ tòun máa ń funfun, kọ́ máa wá bọ́ àparò. Wọ́n ní lèkélèké ọgbọ́n jàpárò lọ.
Jàpárò lọ.
Fiṣẹ́ wá yín wá ọgbà àdúrà wá. Fiṣẹ́ wá yín wá ọgbà.
Àdúrà.
Jọmọ fiṣẹ́ wá yín wá ọgbà àdúrà wá. Fiṣẹ́ wá yín wá ọgbà. Ẹni Ọlọ́run bá fi sẹ́yìn nìkan làdúrà rẹ̀ gbà, òun ni ó sì dàbí pé òun lọ́mọ ṣe, òun ló dàbí pé òun lọ́mọ ṣe. Ìwọ tó wá ń fi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́, lọ́mọ wípé alistiza ubidi ní kúfùrùn, ìfi ẹ̀sìn Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́ ìwà kèfèrí ni. Ìfi ayọ̀ Ọlọ́run nínú Al-Qur'ani máa fi ṣe yẹ̀yẹ́ ìwà kèfèrí ni. Ìfàwọn ẹni ẹ̀sìn, àwọn tí ń mójú tẹ̀sìn, fi máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé àwọn aláwọn ni wọ́n ti ń bọ̀, àwọn aláwọn ni wọ́n ti kọ́ ọ máa wá yín mú sí wọn, kọ́ ọ máa wá sọ àyídá sí wọn. Ìdí tó jẹ́ pé tó a bá ń fa àwọn ẹni ẹ̀sìn tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tó fi jẹ́ pé ìwà kèfèrí lọ́lá pé wọ́n tẹ̀ lọ́lọ́run, wọ́n sì tẹ̀ lánàbì, ìhun tí wọ́n ń ṣe lọ́fà sábàbí ọmọ fi wọ́n ṣe yẹ̀yẹ́, ń já sí pé ìfi wọ́n ṣe yẹ̀yẹ́ ń fọlọ́run ṣe yẹ̀yẹ́ ni.
Allahu Akbar.
Alistiza'u billah aw bi rasulihi aw bi kitabihi aw bil mu'minina. Bọ́ bá ń fi àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run tó bá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tó ń wò wọ́n bí pọ́lọ́run kọ́ ló ṣẹ̀dá wọn, tó sì ń wò wọ́n bíi pé wọn kì í ṣèèyàn, ó ti bẹ̀rẹ̀ lérí ọba tó dá ẹ̀. Ọlọ́run ní báyìí, ọ̀pọ̀ náà tẹ́ ẹ̀pọ̀ tá a fi ń gbà sí ẹ̀, pọ́lọ́run bá ṣòfin báyìí, ọmọ ànábì Ádámà náà ó ní báyìí lòun ṣètò inú ẹ̀ náà ni. Nínú sáì àwọn obìnrin mi wọ́n ọkọ jáde láyé, àárín wọn tí wọ́n sọ pé mi ò fẹ́ ṣe oṣù 4 ọjọ́ 10 kàràǹtẹ̀ ń ṣe òun fẹ́ ṣe. Wọ́n á máa dá ohun tó wù wọ́n lára. Òun fi òfin Ọlọ́run, òun fi ń ṣe yẹ̀yẹ́, òun fi ń dára tó wẹ̀. Ọlọ́run ń bọ̀ wá, wọ́n ní ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá mú ọ, Ọba mi aláwọ̀ pa ń bọ̀ wá mú ọ.
Ó ń bọ̀ wá mú ọ, ó ń bọ̀ wá mú ọ, ó ń bọ̀ wá mú ọ, ó ń
bọ̀ wá mú ọ, ọba mi aláwọ̀ pa. Ẹ máa fi òfin Ọlọ́run fi ṣe, ẹ máa dára tó wù yín pé jẹ̀mọ́ bí yẹn bá ń fi òfin Ọlọ́run fi ṣe, ń fi ẹ̀sìn Ọlọ́run fi ṣe yẹn, ń sọ fọlọ́run pé Ọlọ́run tó bá dá lára lọ́dà. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ máa ń jókòó nídìí tébù ọtí tẹ́ tó kalẹ̀ tẹ́ ẹ máa fà á, ẹ̀ ń sọ fọlọ́run pé Ọlọ́run kí ló ṣe ni ara ló fẹ́ dá. Ọba mi sì kọjá ọba tá à ń sọ ń gbé ara oní ọ̀dà. Ọlọ́run kọjá bẹ́ẹ̀, ọ kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká yé ń bẹ̀. Ìwà kèfèrí ni ká máa fi ẹ̀sìn Ọlọ́run fi ṣe ẹ̀. Ọlọ́run mọ́sà kó wa máa ṣe, má fi ikú sí wa lọ́wọ́ níbi ìbàjẹ́, má fi àrùn sí wa lọ́wọ́ níbi ìbàjẹ́, má fi ìdààmú sí wa lọ́wọ́ níbi ìbàjẹ́. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله.